Lọ́sà àwa lọ́lọ́hun fún ẹ̀pẹ́ lọ́lọ́kun lọ́sà àwa lọ́lọ́hun fún o. Ọ̀sà ọmọ déédéé sàn síbì kan, òkun ọmọ déédéé sàn síbì kan o. Ẹ̀pẹ́ lọ́lọ́kun lọ́sà àwa lọ́lọ́hun fún.
Ó yẹ ẹja lọ ẹja ilé ọmọ ọlọ́jọ́ bí ẹja ilé ẹnìkan mi ò nínú re. Mo ní bá a bọ́jú bàbá bọ́mú àgbọ̀nsẹ̀ là parí rẹ̀ sí. Ẹja rẹ̀ lè Kàfáyàt Olúwatóyìn Sàrù tí gbogbo èèyàn mọ̀ sí Adéjọkẹ́ Akéwì. Ògbóǹtarìgì nínú kákìní kákìyàn délédélé. Agbólẹ́nu bíi jẹjẹ. Afọ̀rọ̀jìnlẹ̀ ohun ewì fagi ọ̀tẹ̀wú ti gbòǹgbò ti gbòǹgbò. Adéjọkẹ́ Akéwì ní máa pè é. Apọ́n bíi edé amọ́lára bíi aha epo amọ́lẹ́sẹ̀ bíi àlárì. Ọkú ọdún mama Faridas àṣèyí sàmọ́dún mama Waliat àṣèyí sàmọ́dún mama Wàlíù onínúure. Ṣebí fọ̀ ló fìdí pagbá sí ẹwà rẹ̀ wúyàn. Ọkú ọdún ẹ bàbá wa Táíwò mo ní nílà rẹ̀ ò ní kéré. Ọkú ọdún olùkọ́ àgbà tó dáńtọ́. Òkú ọdún oníkàràkátà oníṣẹ́ ajé tó wuni. Adéjọkẹ́ òkú ọdún ọmọ ẹ̀pẹ́ alára ọmọ ògún mọ́dẹ́dẹ́. Ní abayín máa ní méje lògún níkoru ẹ̀pẹ́. Yẹn lè bàbá rẹ tó bí ẹ lọ́mọ. Wà lẹ́yìn lọ́mọ Ìjẹ̀bú ọmọ ire nìwà. Mo ní bí n bá kí ẹ tí mo bá kí ẹ lọ sẹ́kọ̀ọ́ ó dá mi lójú bẹ́ẹ̀ mi ò jẹ̀bi. Wà lẹ́yìn lọ́mọ arápájáre tí omi mọ́wọ́ dẹ̀dẹ̀ mọ́ tẹ́lẹ̀ ẹ̀rọ. Ẹgbọ́n ta níjẹ́ sọ pé kò sómi lẹ́kọ̀ọ́ ta ló labata bútú bàbá omi kómi ta ń labata bútú bàbá odòkodò. Báwa fẹ́ ṣeré pàrẹ̀ ìlú ìyá rẹ̀ máa ní ẹja lọ sí Ìbàdàn nílé Olúyọ̀lé, ìlú Adéwọ̀lú Ládọjà, ìlú Látọ̀sàrí ọ̀nà Kakanfò. Queen Adéjọkẹ́ ṣe bí olólùfẹ́ rẹ̀ ọ̀wọ́n. Ìyẹn Táíwò sí bó ń ló pè mí mò ń kẹ́lẹ́. Ọlọ́mọ aláṣẹ mọ́jẹ́yàwó mi ó gbọ́ o. Wá bá ń kíyàwó mi onínúure. Ẹni tó fẹ́ mi délédélé tó tún fọ́mọ. Ó ní aya tí dúró ti ní lọ́jọ́ ogun bá lé ní. Ó ní olólùfẹ́ bíi Kàfáyàtì náà ní èrírí láyé. Ó ní bókun ó kéèpìn ní bókun ó kẹ́ẹ̀kọ́ á ní kọ́kọ́ jẹ kọ́mọ ó jẹ. Ó ní ẹ bá mi kí arẹwà tí ó lè bí méjì. Ọlọ́mọ aláṣẹ lọ́jọ́ tójò ń pagún ó láwò níbàrà. Ó ní aya dáadáa olólùfẹ́ mi ni. Ó ní ẹ bá mi kí ìyàwó mi, òló mi, arẹwà mi, ẹni ọkàn mi, ojú mi, ayé mi, ìfẹ́ mi. Ó ní tí mi ò bá fẹ́ Kàfáyàt Sàrùmí. Ó ní Ọlọ́run ló mọrú ayé tí ń bá wá. Ọlọ́mọ aláṣẹ bá mi kí olùdámọ̀ràn tí ò pé méjì. Ó ń ga lọ́jọ́ yé mi, ó ní gbogbo ọjọ́ kẹfà oṣù kẹwàá gan-an lọ́jọ́ òbí rẹ̀. Kàfáyà ṣẹ́ kí n mọ̀ tẹ́ olólùfẹ́ rẹ̀ mọ rírì rẹ̀, ó ní kí n kéré dédélé gan-an ni. Ọyá járe pẹ́ járe lé bàbá rẹ̀ járe bí wọ́n gbé bí ẹ lọ́mọ. Ẹ̀pẹ́ ò jìnnà débi ká wá wọ mọ́tò débẹ̀. Kàfáyà tó kú ọdún ọmọ ẹ̀pẹ́ alára ọmọ ògún mọ́dẹ́dẹ́. Ó kú ọdún ọmọ olúkú àbàjá. Ilé abayín wa lẹ́yìn lọ́mọ kúkúrú lọ́sàn-án wọn kúkú gbọ̀gbọ̀rọ̀ lóru. Ebi wọn lọmọ oníjàmọ́ jẹ́gi mọ́ jẹ́ èèyàn. Wọn lọmọ onítàgé bùràmùrà. Ilé abá tó bí ọlọ́mọ béèyàn mànà wọn ní tó bá dọjọ́ òrò kó mọ̀mọ̀ wá. Ilé abayín bàná bá wá òrò ní ó gbaná lọ. Ó kú ọdún ọmọ onígi mẹ́ta àbẹ̀yẹ. Ìkan ń sowó, ìkan ń sọmọ, ìkan tó kù ló ń sàlárì bàbá sọ́ni bàbá tó bí ẹ lọ́mọ. Adéjọkẹ́ Akéwì ṣé bí wọn lọmọ lóbì kan ọwọ́ ti wá. Ọmọ lóbì kan ọwọ́ ti wọ̀, èyí tó bá jẹ́ tẹni asàn sápò ẹni. Èyí tí ò bá jẹ́ tẹni asàn sínú gbẹ̀rẹ̀ kúkúrú á fi jẹ. Ó kú ọdún ọmọ akéńgbó, ọmọ akéńgbó kẹrù ó bára ọ̀nà. Wọn lẹ́yìn lọ́mọ ẹ̀pẹ́ òní kùránì. Ọmọ kéwù sòrò ké. Òkú ọdún ọmọ akéwù gbẹrú ọmọ àṣàdúrà gbọrẹ. Ilé ọmọ ẹ̀pẹ́ ẹlẹ́ja tútù. Wọn lẹ́yìn lọ́mọ apẹja fún wọn jẹ́. Ọmọ bẹ́ẹ̀ mo lè pẹja. Ọmọ mo lè gùn yẹn, mo lè gùn yẹn, mo lè gùn yẹn. Kàfáyà Sàrùmí máa gbọ́. Ìtọ́ bá yín délùú ẹ̀pẹ́, ṣùkùṣùkù ẹja ni wọ́n ń fún wọn jẹ. Ẹni ò bá bá yín débẹ̀, eegun ẹja ni wọ́n ń fún wọn jẹ. Lè yaba tó bí ẹ lọ́mọ. Òkú ọdún ọmọ anífowó ṣe. Wọn lẹ́yìn lọ́mọ ọ̀tajà fowó pamọ́. Ilé ọmọ ẹlẹ́wù wọ̀nyí wọ̀nyí ọmọ aláṣọ idẹ. Bẹ́ẹ̀ ṣe ń wọ dúdú lẹ tún wọ pupa. Ta ló wá sọ pé kò sómi lẹ́gbẹ̀ẹ́? Ta ń la bàtà bútú bàbá omi kómi? Ta ń la bàtà bútú bàbá odòkodò? Òkú ọdún ọmọ atẹja yẹn já. Ẹ bá yín ẹrú ẹ̀pẹ́ ò gbọ́dọ̀ wẹ́mì. Ìwọ̀fà ẹ̀pẹ́ ó dá mi lójú pé wọn ò gbọ́dọ̀ wẹ́dò. Ọmọ bíbí ẹ̀pẹ́ òun náà ni ó wẹ́dò tí ó sì mú mi. Ọyá járe Ìbàdàn nílé Olúyọ̀lé, ọyá járe lé màmá rẹ tó bí ẹ lọ́mọ. Òkú ọdún ọmọ Ìbàdàn mọ́jàmọ́jà tí mara lé lẹ́rú. Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ ajẹ̀gbín yọ ọmọ ajẹ̀gbín jẹ̀kara wọn àfikara wọn fọ́ orí mu. Nílé ìyá rẹ̀ ọ̀hún wọn ní àgbàlá Ògúnmọ́lá tó kọ kò sáré. Àgbàlá Ògúnmọ́lá tó kọ́ bá bẹ́ẹ̀ lòmíì lọ. Ìlú ńlá tó sáré ọ̀nà kankan. Òkú ọdún ọmọ Ìbàdàn kúrẹ́. Ìbàdàn bèrè kó tó wọ́ níbi olè gbé ń jàre olóò.
A kì í wáyé ká mọ́ lárùn kan lára, ìjà gbòòrò lárùn bàdàn. Ọ̀yà tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Omi yìí tán lára ẹja, owó ò ní wọ́n ẹ. Ọ̀dà ata kì í dá ahọ́n, ọlá ò ní wọ́n ẹ. Mọ́lá ò ní gorígi ká tó kálá. A ò ní gun kàkà tó kákàn. Ìwà tá ò sunwọ̀n gbogbo ayé ló sì ń fẹ́ tata káyé fẹ́ sówó káyé fẹ́ sọ́mọ. Ìwọ ti sọdún èyí lọ́lá Ọlọ́run ọba kó o ṣèyí tó pọ̀ pọ̀. Àgbẹ̀ ewu ní tìrí adagba ó mu ní tó ṣe àgbóra kòró ń tìgbín. Búburú kan ò ní ṣe é, kò ní sẹ̀mí rẹ. Ìwọ ti sọdún èyí lọ́lá Ọlọ́run ọba kó o ṣe yìí tó pọ̀ pọ̀. Olólùfẹ́ rẹ ọ̀wọ́n ìyẹn Táíwò ló ní kí n kí ẹ, ló ní kí n kí ẹ kí ẹ délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò níbejì rí ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ jọ sàmí ẹ̀.